Ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo, a gbé orúkọ yín ga lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí wípé àǹfààní ńláǹlà ló jẹ́ láti lè kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ yín àti kí ẹ̀mí yín kí ó lè darí wa nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó mọ́lẹ̀ ní ọkàn wa, kó tan ìmọ́lẹ̀ sí ọkàn wa. Gbogbo nǹkan tó fẹ́ dàbí àìyé ni, tó fẹ́ dàbí rúdurùdu, Olúwa ẹ bá wa yọ kúrò, kí ìfẹ́ yín kí ó lè gbòòrò, kí ó lè rinlẹ̀, kí ó lè jinlẹ̀ ní ọkàn wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe, òun náà ni àlàyé ìwé Galatia ní ẹsẹẹsẹ. Fún bí láti bí oṣù bíi mélòó kan láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, nítorí náà ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ láti ṣe ní abẹ́ àkórí ẹ̀kọ́ yìí. Òní tiẹ̀ ní ẹ̀kọ́ 60 nínú ẹ̀kọ́ tá a ti ṣe yìí. Nǹkan tó sì jẹ́ kó pọ̀ tó bẹ́ẹ̀ náà òní wípé láti bẹ̀rẹ̀ ìwé yìí, a bẹ̀rẹ̀ sí í ṣàlàyé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà tí Pọ́ọ̀lù nígbà tó kọ̀wé sí àwọn ará Galatia, nǹkan tó túmọ̀ sí, nǹkan tí ẹsẹ̀ kọ̀ọ̀kan túmọ̀ sí, a bẹ̀rẹ̀ sí ṣàlàyé ẹ̀ láti bẹ̀rẹ̀. Nítorí náà tó bá jẹ́ wípé bóyá ẹ̀kọ́ àkọ́kọ́ táwa gbọ́ leléyìí nínú ẹ̀, oríṣiríṣi ẹ̀kọ́ ló ti lọ ní abẹ́ ìwé yìí. Nítorí náà màá gbà wá níyànjú láti wá àwọn ẹ̀kọ́ tó jẹ́ pé a ti kọ́kọ́ ṣe ṣáájú, bóyá lórí YouTube wa ni wàá lè rí, tá a bá débẹ̀ a ó rí lórí playlist YouTube ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Nítorí náà a lè rí ńbẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ní òní, nǹkan tí mo fẹ́ ká gbìyànjú láti ṣe òní ká tẹ̀síwájú nínú orí kẹta ìwé Galatia. Ṣùgbọ́n ká tó débẹ̀, nǹkan kan wà tí mo fẹ́ ṣàlàyé fún wa díẹ̀ kó tó di pé mo ka orí kẹta yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ni màá kà ní orí kẹta yẹn. A ó sì gbìyànjú láti ṣàlàyé, a ó tọ́ka sí oríṣiríṣi àwọn ẹsẹ̀ mìíràn, àwọn abala Bíbélì mìíràn tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n sọ ńbẹ̀, nítorí pé àwọn nǹkan tí wọ́n sọ ńbẹ̀ ó so pọ̀ pẹ̀lú àwọn abala mìíràn tá a lè rí, pàápàá jùlọ nínú ìwé Genesis. A ó sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n kó tó di pé a lọ sínú yẹn, mo fẹ́ sọ̀rọ̀ kan fún wa nípa àwọn ẹ̀písítélì. Ẹ̀písítélì fún àwọn tó wáyé pé a mọ̀ tẹ́lẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀písítélì? Ẹ̀písítélì ó ní a lè pè ní lẹ́tà tí àwọn àpọ́stélì àti wọ́n kọ sí àwọn ọmọlẹ́yìn Kristi, tàbí tí wọ́n kọ sí àwọn ìjọ tó jẹ́ wípé wọ́n ti wàásù ìhìnrere tẹ́lẹ̀. Wọ́n máa ń kọ lẹ́tà sí wọn bẹ́ẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n ti wàásù gan bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé wọ́n kọ lẹ́tà sí àwọn ará abẹ̀ tí wọ́n jẹ́ onígbàgbọ́. Nítorí náà àwọn lẹ́tà yìí tá a pè ní ẹ̀písítélì yìí, àwọn tí wọ́n máa ń kọ sí náà ni àwọn onígbàgbọ́. Àwọn onígbàgbọ́ tó bá ti gbàgbọ́ nínú Kristi ni wọ́n máa ń kọ ẹ̀písítélì sí. Kí sì ni nǹkan tí wọ́n máa ń fi ẹ̀písítélì ṣe? Ẹ̀písítélì yìí wọ́n fi máa ń ṣàlàyé àwọn ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kristẹni ni. Nítorí náà àwọn nǹkan tí a lè rí nínú ẹ̀písítélì yẹn, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ti ń kọ́ àwọn ọmọlẹ́yìn wọn tẹ́lẹ̀, bóyá tí wọ́n ti wàásù nínú ìjọ tí wọ́n á kọ́ sí ni o, tàbí bóyá àwọn ti sọ fún wọn nípa rẹ̀ tẹ́lẹ̀. Wọ́n á wá kọ sínú ìwé láti fi ránṣẹ́ sí wọn, nítorí pé àpọ́sítélì tó ń kọ lẹ́tà sí àwọn ènìyàn, òun ò sí ń bẹ̀, bóyá ìlú mìíràn ló wà, á kọ lẹ́tà á fi ránṣẹ́ sẹ́wọ̀n pé láyé ìgbà yẹn kò tíì sí ìmọ̀ ẹ̀rọ tó bí a ṣe bó ṣe gbòòrò tó ní ìsìn. Nítorí náà ọ̀nà tí wọ́n lè rí lò náà ni pé kí wọ́n kọ lẹ́tà kí wọ́n fi ránṣẹ́. Nítorí náà àwọn máa ń fi ránṣẹ́ sí àwọn Kìrìsìtẹ́nì. Nítorí mo fẹ́ ká mọ̀ pé ẹ̀písítélì, àwọn wo náà máa ń kọ? Àwọn àpọ́sítélì, àwọn ọmọlẹ́yìn Kristi náà máa ń kọ ẹ̀písítélì. Wọ́n á wá fi ṣàlàyé ìgbàgbọ́, nítorí pé àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ àlẹ́ àǹfààní láti ṣe pé bóyá wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ bí wọ́n ṣe máa ń ṣe láyé òde òní. Nítorí náà ẹ̀písítélì yẹn nìkan òun náà ni a lè gbẹ́kẹ̀lé gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé a ó tá a bá fẹ́ ṣàgbéyẹ̀wò wípé kí ni nǹkan tí àwọn ọmọlẹ́yìn Kristi kọ́ àwọn èèyàn wọn lẹ́yìn ìgbà tí Jésù jíǹde kúrò nínú òkú, tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìrere Kristi, àwọn ibùdó láti rí nínú àwọn ẹ̀písítélì. Nítorí náà àwọn bíi àìbéèrè tá a bá ní Nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lórí nǹkan kan tàbí òmíràn, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ó ti dáhùn nínú àwọn ẹ̀písítélì. Tá a bá wo nínú àwọn ẹ̀písítélì dáadáa, ọ̀kan nínú àwọn ẹ̀písítélì yẹn náà là ń gbéyẹ̀wò, là ń pè ní, tá a pè ní ìwé Galatia. A rí i pé tá a bá wo ìwé Kọ́ríńtì nísìn, pàápàá jùlọ Kọ́ríńtì kìíní, sẹ́yìn pé ẹ̀písítélì náà ni. Nítorí náà Kọ́ríńtì wọ́n fi ṣàlàyé àwọn ìbéèrè tí wọ́n ti kọ sí Pọ́ọ̀lù tẹ́lẹ̀ ni. Nítorí náà wọ́n lè fi ẹ̀písítélì ṣàlàyé àwọn ìbéèrè tí wọ́n ti kọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ wá tẹ̀síwájú báyìí. Kí ni ìdí ẹ̀ tí mo fi ṣe lé? Ó ní wípé nínú ẹ̀písítélì ìyẹn ni pé nínú àwọn lẹ́tà tí wọ́n kọ sí onígbàgbọ́, ara nǹkan tí wọ́n máa ń ṣe ń bẹ̀ ni pé wọ́n máa ń tọ́ka sí ìwé mímọ́. Ìwé mímọ́. Ìdí ẹ̀ ni wípé ṣe mọ̀ pé ilé àwọn Júù ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Nítorí náà láti wàásù ìhìnrere Kristi, kí ni wọ́n ó máa tọ́ka sí? Nǹkan tí wọ́n mọ̀. Kí ni wọ́n mọ̀? Òun náà ni ìwé mímọ́. Ìyẹn ni nǹkan tá à ń pè ní májẹ̀mú láéláé lónìí. Nítorí náà tẹ́ bá ń ka májẹ̀mú tuntun, tẹ́ bá sọ pé ìwé mímọ́, kí ni wọ́n ń tọ́ka sí? Wọ́n ń tọ́ka sí májẹ̀mú láéláé. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan la lè rí kà nínú ìwé mímọ́ láti inú ìwé Genesis títí dé kíni o, títí dé ìwé Málákì. Oríṣiríṣi nǹkan la lè rí kà ń bẹ̀. Tá a bá sì ń kà á, wọ́n ó nílò ìtumọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nítorí pé kò ń ṣe nǹkan téèyàn kan péré kọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fún ẹgbẹẹgbẹ̀rún ọdún ni wọ́n kọ àwọn ìwé yẹn. Nítorí náà àṣà yàtọ̀, èdè yàtọ̀, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó yàtọ̀ síra wọn gedegbe gan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún ni a fi kọ àwọn ìwé yẹn. Nítorí náà àwọn ìwé yẹn ó nílò ìtumọ̀. Ara nǹkan tí Jésù Kristi tó ṣe gẹ́gẹ́ bí ìlérí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ò ní pé tí ẹ̀hún bá fún wọn, pé tó ń bá lọ, pé òun ó fún wọn ní ẹ̀mí mímọ́, pé yóò ṣàlàyé ohun gbogbo fún tó ń ti sọ, yóò ṣàlàyé ẹ̀ fún wọn. Nítorí náà iṣẹ́ ẹ̀mí mímọ́ ò ní pé láti lè ṣí àwọn ọmọlẹ́yìn rẹ̀, àwọn èèyàn ní àwọn àpọ́stélì, láti lè ṣí wọn lójú láti ṣàlàyé ìwé mímọ́. Nítorí náà nǹkan tí wọ́n máa ń lo ẹ̀písítélì fún ò ní wípé wọ́n á lo ẹ̀písítélì, wọ́n á fi àwọn nǹkan tá a lè rí nínú májẹ̀mú láéláé yìí, wọ́n á fi ṣàlàyé ìgbàgbọ́ tó wà nínú Kristi. Nítorí pé tá a bá wọnú májẹ̀mú láéláé yẹn, a ṣáà lè rí orúkọ Jésù ńbẹ̀, a lè rí Kristi ńbẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sọ nípa Kristi, ó sọ nípa Jésù, a ó ṣàgbéyẹ̀wò rẹ̀ bí bàbá ṣe ń lọ. Ṣùgbọ́n nǹkan tí wọ́n máa ń ṣe ni wípé ẹ̀mí Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́ láti lè rí nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi ní tí wọ́n bá wọnú májẹ̀mú láéláé, tí wọ́n bá wọnú ìwé mímọ́ tàbí nǹkan tá a pè ní Genesis tí dé Málákì. Láì rí bẹ́ẹ̀, kí ni yóò ṣẹlẹ̀? Ẹni tó bá kà á láì wo ìtumọ̀ tí àwọn àpọ́stélì tí wọ́n ti fún un nínú ẹ̀písítélì, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé tẹ́ni yẹn bá tẹ̀lé bẹ́ẹ̀, a jẹ́ pé ìbòjú bo ẹni yẹn lójú nìyẹn. Nítorí pé lóòótọ́ àwọn ìwé yẹn ní í ṣe pẹ̀lú Kristi, síbẹ̀síbẹ̀ tí wọ́n bá kà á, wọn ò lè rí Kristi níbẹ̀, àyàfi tí ẹ̀mí mímọ́ bá bá sí wọn lójú. Nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn ẹ̀písítélì ni wípé àwọn ẹ̀mí mímọ́ ti ṣí àwọn àpọ́stélì rẹ̀, ó ti ṣí wọn lójú láti lè kọ jáde sílẹ̀ nípa àwọn nǹkan yìí, bó ṣe ní í ṣe pẹ̀lú Kristi, bó ṣe jẹ́ wípé àwọn nǹkan yẹn wọ́n ń tọ́ka sí Kristi lọ́nà tó jẹ́ wípé kò lè farahàn sí èèyàn téèyàn bá wò nípa ti ara. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí kẹta. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo sọ, ṣùgbọ́n àti ìtọ́ka sí Bíbélì. Ẹ jẹ́ á wo ìwé Kọ́ríńtì kejì orí kẹta, Kọ́ríńtì kejì orí kẹta, ẹsẹ̀ 11, ẹsẹ̀ 14, ẹsẹ̀ 14 yẹn, ẹsẹ̀ 14. Ó ní pé ṣùgbọ́n ojú inú wọn fọ́. Kí ló dé tó sọ pé ojú inú wọn fọ́? Ẹ wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní pé nítorí pé títí di òní olónìí, ní kíka májẹ̀mú láéláé, ìbòjú náà wà láìka sókè, ìbòjú tí a mú kúrò nínú Kristi. Ìyẹn ni wípé ìgbà tí wọ́n bá rí i wípé àwọn ìwé yìí wọ́n ń sọ̀rọ̀ nípa Kristi, ìgbà yẹn ni ìbòjú sì ló ṣẹ̀ṣẹ̀ kúrò lójú wọn. Nítorí náà ẹni tó bá ka Genesis dé Málákì ṣùgbọ́n tí ò rí ohunkóhun tó ní í ṣe pẹ̀lú Kristi, pẹ̀lú Jésù Kristi, pẹ̀lú ìgbàgbọ́ nínú Kristi, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ò ní pé ìbòjú bo ẹni náà lójú. Ó wá sọ wípé báyìí pé tí ẹnikẹ́ni tá a bá rí, tá a bá fojú Kristi wo àwọn nǹkan yẹn, wípé ìbòjú yẹn yóò kúrò. Báwo la ṣe ń ṣe yẹn? Òní nípa àwọn ẹ̀písítélì. Nǹkan táwọn àpọ́sítélì ṣe fún wa nìyẹn.
Wọ́n wo àwọn ìwé mímọ́ yìí, wọ́n fi àwọn ẹ̀písítẹ́lì ṣàlàyé bó ṣe ní í ṣe pẹ̀lú Jésù Kristi. Ìdí ẹ̀ jẹ́ kí n máa ṣe báyìí, tí ẹ máa sọ̀rọ̀ báyìí ò ní wípé ibi tá à ń lọ yìí nínú ìwé Galatia orí kẹta, a nílò láti mọ èyí, nítorí pé nínú ìwé Galatia orí kẹta, Paul ó máa tọ́ka sí oríṣiríṣi nǹkan, pàápàá jùlọ nínú májẹ̀mú láìláì nínú ìwé Genesis, tó sì jẹ́ wípé tí ìbá ṣe pé Paul fi àwọn nǹkan yẹn ṣàlàyé, tá a bá wo inú ìwé Genesis, tá a bá wo nǹkan tó tọ́ka sí, a ní sọ pé túmọ̀ ẹ̀ nìyẹn, a ní lè sọ pé nǹkan tí Paul ń sọ yẹn ò ní túmọ̀ nǹkan tó ń sọ yẹn. Ṣùgbọ́n nítorí wípé nípa ẹ̀mí Ọlọ́run, nǹkan tí Jésù Kristi ṣèlérí fún àwọn ọmọ ẹ̀yìn nìyẹn pé tóun bá fún wọn ní ẹ̀mí yẹn o, wípé yóò fi ohun gbogbo hàn wọ́n, wípé yóò kọ́ wọn nípa Kristi, yóò ìyẹn ni pé yóò ṣe ojú wọn sí kí ni o, sí nǹkan tí Ọlọ́run ti sọ látinú ọ̀rọ̀ rẹ̀ wá. Nítorí náà, ẹ jẹ́ ká wá lọ sí ìwé Galatia orí kẹta báyìí. Ìwé Galatia orí kẹta, ká lọ wo nǹkan tí Paul sọ nínú ìwé Galatia orí kẹta. Ìwé Galatia orí kẹta, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì tó wà nínú ìwé Galatia orí kẹta ó ní í ṣe pẹ̀lú ìtàn Abrahamu. Nítorí náà, a ó ṣe àgbéyẹ̀wò, a ó tọpinpin ìwé náà. Ẹ já wo Galatia orí kẹta, ẹ já kà láti ẹsẹ̀ kìíní. Ó ní, ẹ̀yin aláìníròònú ará Galatia, ta ni a tàn yín jẹ kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́ gbọ́ ní ojú ẹni tí a fi Jésù Kristi hàn gbangba láàrin yín, ẹni tí a kàn mọ́ àgbélébù? Níbẹ̀ yẹn ó pè wọ́n ní kíni? Ó pè wọ́n ní aláìníròònú. Mo ṣàlàyé ẹ̀ náà àwọn ẹ̀kọ́ tó kọjá wípé ìdí ẹ̀ tó fi pè wọ́n lọ́nà láláìníròònú kò ń ṣe èébú. Ó ń sọ fún wọn wípé wọ́n jẹ́ òpè nípa nǹkan tó ní í ṣe pẹ̀lú Kristi ni. Nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìwé Galatia ò ní pé àwọn ará Galatia, gẹ́gẹ́ mo ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, ni pé wọ́n ń padà sí òfin Mósè, wọ́n ń padà láti tẹ̀lé òfin Mósè. Wọ́n ò ná ní òtítọ́ ìgbàgbọ́ tó wà nínú Kristi. Wọ́n ń wo ìgbàgbọ́ nínú Kristi, wọ́n ń wo ìgbàlà gẹ́gẹ́ bí ìgbà wípé àwọn ní iṣẹ́ òfin láti ṣe gẹ́gẹ́ bí ohun ìmú àmúyẹ fún Ọlọ́run láti tẹ́wọ́ gba àwọn. Nǹkan tí àwọn ará Galatia ń ṣe nìyẹn. Ṣùgbọ́n ìdí ẹ̀ nìyẹn tó fi ń wò wípé ó yẹ kó ń bá wọn wí. Sẹ́yìn pé nígbà tí a ka ìwé Galatia orí kejì, a sọ nípa Pétérù náà, bó sì jẹ́ wípé ó tako Paul tako Pétérù ní gbangba láti lè sọ fún àwọn èèyàn wípé àní òun dúró lórí òtítọ́ ìgbàgbọ́ tó wà nínú Kristi, wípé kì í ṣe nípa iṣẹ́ òfin la ó fi gba ènìyàn kẹ́ni là, wípé bí kò ṣe nípa oore ọ̀fẹ́ tó wà nínú Kristi. Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí nìyẹn. Nǹkan tó fi pè wọ́n ní aláìníròònú nìyẹn, wípé ẹ ó yẹ káwọn náà rò, nítorí oríṣiríṣi nǹkan ni wọ́n ti dojúkọ lẹ́yìn ìgbà tí wọ́n gbàgbọ́ nínú Kristi, tó sì jẹ́ wípé torí ìgbàgbọ́ wọn nínú Kristi ló jẹ́ kí wọ́n ó dojúkọ àwọn nǹkan yẹn. Ló fi sọ pé ẹ ronú nípa nǹkan tí ẹ dojúkọ yẹn, ṣé ò pè nìyí ni nǹkan tí ó ń sọ ń bẹ̀ nìyẹn. Nítorí pé ẹnikẹ́ni náà tí ò bá ti tó bá ti rí òfin tàbí àwọn ìwé májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé a kà á sì máa tẹ̀lé bẹ́ẹ̀, nǹkan tó ń sọ náà ni pé òpè nírú ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni pé tí ò rí gẹ́gẹ́ bí ìgbà wípé ó ń tọ́ka sí ìgbàgbọ́ tó wà nínú Kristi, tí ò rí oore ọ̀fẹ́ Kristi nínú ẹ̀, a jẹ́ pé òpè ni. Kò ń ṣe Paul nìkan ni yóò kọ́ lo ọ̀rọ̀ yẹn. Jésù náà nígbà tó jíǹde kúrò nínú òkú nínú ìwé Lúùkù orí 24, àwọn tó jẹ́ wípé wọn ò mọ̀ nípa àwọn nǹkan yẹn, tó sì jẹ́ pé wọ́n ka ìwé mímọ́, wọ́n ka májẹ̀mú láéláé, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò lè tọ́ka sí wípé nǹkan tí májẹ̀mú láéláé ń sọ òun ni nípa àjíǹde Kristi, Jésù náà pè wọ́n ní òpè. Ẹ já fọwọ́ síbẹ̀ yẹn, ká lọ sínú ìwé Lúùkù orí 24, Lúùkù orí 24, ẹ já ka ẹsẹ̀ 25, yẹn ni ẹsẹ̀ 20, ẹsẹ̀ 25. Ó sì wí fún wọn pé, ẹ̀yin tí òye kò yé, tí ẹ sì yí gbì ní àyà láti gba gbogbo èyí tí àwọn wòlíì ti wí gbọ́, kò ha yẹ kí Kristi kí ó jìyà kí ó sì wọ inú ògo rẹ̀ lọ? A rí i pé mbẹ̀ yẹn ó sọ wípé ó ní pé ẹ̀yin tí òye kò yé tó sì yí gbì ní àyà, bí ìgbà tó bá pè wọ́n ní aláìníròònú náà ni, nítorí pé ó ń sọ wípé ó yẹ kí wọ́n ó mọ̀ nípa nǹkan tí ìwé mímọ́ ti wí pé ó yẹ kí Kristi kú kó sì wọ inú ògo rẹ̀ lọ gẹ́gẹ́ bí àwọn wòlíì ti wí, ṣùgbọ́n wọn ò mọ nǹkan yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé àwọn ó kí òye kò yé wọn, wọ́n sì yí gbì ní àyà.
Láti gba ohun tí àwọn wòlíì ti gbọ́. Ẹ jẹ́ padà sí ìwé Galatia, ìwé Galatia orí 3 yẹn tá à ń kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ẹ̀yin aláìníròònú ará Galatia, ta ni a tàn yín jẹ, kí ẹ̀yin kí ó má ṣe gba òtítọ́ gbọ́ ní ojú ẹni tí a fi Jésù Kristi hàn gbangba láàrin yín, ẹni tí a kàn má àgbélébùú. Kìkì èyí ni mo fẹ́ mọ̀ lọ́wọ́ yín pé nípa iṣẹ́ òfin ni ẹ̀yin fi gba ẹ̀mí bí, tàbí nípa ìgbọ́ràn ìgbàgbọ́? Ó ń sọ fún wọn wípé ẹ ti gba ẹ̀mí Ọlọ́run nígbà tẹ́ wá sọ́dọ̀ Kristi. Ó yá, ẹ mú ọkàn yín padà, ẹ̀yin náà ronú nípa ẹ̀. Nígbà tẹ́ ẹ gba ẹ̀mí Ọlọ́run yẹn, ṣé nípa nítorí pé ẹ tẹ̀lé òfin ni, àbí ṣé nítorí pé ẹ gbàgbọ́ nínú Kristi? Tó bá yẹ pé nítorí pé ẹ gbàgbọ́ nínú Kristi ńlẹ́ fi gba ẹ̀mí Ọlọ́run, a jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe gba ẹ̀mí Ọlọ́run yẹn náà ló ṣe kẹ́ ẹ tẹ̀lé, ló yẹ kẹ́ ẹ máa tẹ̀lé Kristi, nítorí pé nípa ìgbàgbọ́ lẹ fi gba nǹkan yẹn. Nǹkan tó rán wọn létí nìyẹn. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká kọjá mẹ́yẹn kánmọ́kánmọ́, torí pé ibi tá à ń lọ gangan òní nínú ìtàn Abrahamu là ń lọ. Ìtàn yẹn sì bẹ̀rẹ̀ ní ó bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 8, ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ 8, ṣùgbọ́n ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 3 báyìí. Ó ní pé báyìí ni ẹ̀yin ṣe aláìníròònú tó, ó tún pè wọ́n láláìníròònú, ẹ̀yin tí ó ti bẹ̀rẹ̀ nípa ti ẹ̀mí, a ṣe yín pé nípa ti ara, ẹ̀yin ha jìyà ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọn ní lásán, bí ó tilẹ̀ ṣe pé lásán ni. Ẹ ó rí i pé mo ti sọ ṣáájú nígbà tí mo ń ṣàlàyé pé àwọn ará Galatia yìí wọ́n jìyà nígbà tí wọ́n wá sọ́dọ̀ Kristi, wọ́n torí pé nígbà yẹn inúnibíni máa ń gbóná gan. Nítorí náà téèyàn bá gbàgbọ́ nínú Kristi, oríṣiríṣi àwọn ìdojúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òun ni yóò dojúkọ. Ó wá ń sọ wípé ẹ ti dojúkọ àwọn nǹkan yẹn, Ọlọ́run ti fún yín ní ẹ̀mí rẹ̀, ṣé àwọn nǹkan yẹn ṣe fẹ́ kó já sásán ni? Ìyẹn ni wípé tí wọ́n bá ń tẹ̀lé òfin Mósè, tó bá yẹ pé wọn ò tẹ̀lé òtítọ́ ìgbàgbọ́ nínú Kristi, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀ sí wọn ni pé àwọn nǹkan tí wọ́n ṣe yẹn, àwọn nǹkan tí wọ́n dojúkọ yẹn, bí ìgbà pé àwọn nǹkan yẹn ó já sásán ni. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹsẹ̀ 5, ó ní pé nítorí náà ẹni tí ó fún yín ní ẹ̀mí náà, tí ó sì ṣe iṣẹ́ agbára láàrin yín, nípa iṣẹ́ òfin ni ó fi ń ṣe tàbí nípa ìgbọ́ràn ìgbàgbọ́? Gẹ́gẹ́ bí Abrahamu ti gba Ọlọ́run gbọ́, a sì kà á sí fún un ní òdodo. Bí tá à ń lọ gan nìyẹn. Ó wá ń fi Abrahamu ṣàpẹẹrẹ wípé láti fi dá wọn lójú wípé kò ń ṣe pọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í fi ìgbàgbọ́ dáyàn láre. Rárá, ọ̀nà tí Ọlọ́run fi ń dáyàn láre láti bẹ̀rẹ̀ nìyẹn. Òun ni wípé nípa ìgbàgbọ́, nípa ìgbàgbọ́ ni Ọlọ́run fi ń dáyàn láre, nípa ìgbàgbọ́. A ó rí wípé ìtàn Abrahamu tó tọ́ka sí yìí, tá a bá wo nǹkan tí Paul kọ nínú ìwé Róòmù orí 4 náà, ó fi Abrahamu náà ṣàpẹẹrẹ, ó fi Abrahamu ṣàpẹẹrẹ ìgbàgbọ́. Nítorí náà ó fẹ́ ká wo bí Ọlọ́run ṣe dá Abrahamu láre, wípé bí Ọlọ́run ṣe dá Abrahamu láre yẹn o, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe máa ń dáyàn láre, nítorí pé Ọlọ́run ò kì í yí padà. Báwo ni Ọlọ́run ṣe dá Abrahamu láre? Ó sọ pé Ọlọ́run dá Abrahamu láre nípa ìgbàgbọ́. Ìgbàgbọ́ sì leléyìí, ìgbàgbọ́ èèyàn ò kì í dédé gbàgbọ́. Ó ní láti jẹ́ wípé nǹkan kan wà tí a ti sọ kéèyàn tó gbàgbọ́. Tá a bá sọ pé ìgbàgbọ́, fún àpẹẹrẹ ìgbàgbọ́, a ó rí i pé nínú ìgbàgbọ́ yìí, nǹkan tó gbẹ̀yìn ẹ̀ òun náà ni kí ni o gbọ́. Ìyẹn ni wípé kéèyàn gba nǹkan tí èèyàn gbọ́. Nítorí náà tí èèyàn ò bá gbọ́ nǹkan kan, kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́. Kò sẹ́ni tó lè ní ìgbàgbọ́ nínú nǹkan tí ò gbọ́, kò fọgbọ́n yọ. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ fún wa, ó ní pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà èèyàn kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, á wá gbàgbọ́. Nítorí náà nígbà tó ń sọ wípé Ábúráhámù gbàgbọ́, kí ló ń sọ? Ó ní wípé ó ń sọ nípa wípé Ábúráhámù ó ní ìgbàgbọ́, ó ní ìgbẹ́kẹ̀lé nínú nǹkan tí Ọlọ́run sọ fún un. Nítorí pé ìlérí kan wà tí Ọlọ́run fún Ábúráhámù. Ìlérí yẹn ni Ábúráhámù gbàgbọ́ tá a fi pè ní kíni o, wípé ní ìgbàgbọ́. Àwọn kan máa ń sọ, àwọn tiẹ̀ máa ń sọ ilé, àwọn tí wọ́n pé bóyá òye kò yé nípa ìgbàgbọ́, wọ́n á ní pé àní èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ n sọ lédè Gẹ̀ẹ́sì kó lè yé yín dáadáa. Wọ́n ní pé if your faith says yes, God cannot say no. Kò fọgbọ́n yọ. Ìdí ẹ̀ ni wípé kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ tọ́lọ́run ò bá tí ì sọ pé yes, tọ́lọ́run ò bá tí ì sọ̀rọ̀, kò sí nǹkan tá a gbàgbọ́. Nítorí náà níbo láti rí gbàgbọ́ tọ́lọ́run ò bá sọ̀rọ̀? Torí pé ìgbàgbọ́ ń wá nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tí Ọlọ́run, fún àpẹẹrẹ nísìnyí, a lè gbàgbọ́ nínú ìlérí tọ́lọ́run ò ṣe. Ká wá sọ pé Olúwa, mo gbà gbọ́, mo gbà gbọ́, mo gbà gbọ́. Kí lọ́lọ́run ti sọ tá a gbàgbọ́? Nítorí náà ibi tí ìgbàgbọ́ ti ń bẹ̀rẹ̀ ó ní pé kéèyàn mọ nǹkan tí Ọlọ́run sọ.
Nítorí pé lórí nǹkan tí Ọlọ́run bá sọ, òun ni ìgbàgbọ́ ò dúró lé lórí. Ìgbàgbọ́ òun ṣe nǹkan téèyàn kàn èdè ronú ẹ̀ wípé ẹ màá gbọ́ Ọlọ́run gbọ́ fún nǹkan báyìí. Rárá, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ tó mú dá yín lójú? Nítorí pé ìgbàgbọ́ la pè é, kò ń ṣe pé ìyẹn yàtọ̀ sí pé bóyá mò ń gbàdúrà fún nǹkan kan, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ìyẹn ni wípé tá a bá sọ pé ìgbàgbọ́ ni nǹkan báyìí báyìí báyìí, a jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti sọ. Kò sí ẹnikẹ́ni tó gbàgbọ́ nínú Bíbélì láì ṣe wípé ọ̀rọ̀ Ọlọ́run ti kọ́kọ́ sọ lọ ṣáájú. Ìyẹn ni pé láì ṣe wípé Ọlọ́run ti kọ́kọ́ sọ nǹkan kan fún wọn. Nǹkan tí Ọlọ́run bá sọ, òun ni wọ́n ń gbàgbọ́. Ẹ já lọ síbi tí Paul ń tọ́ka sí, torí ibi tó ń tọ́ka sí ni ìwé Genesis. Ìwé Genesis orí 15, òun ni Paul ń tọ́ka sí. Genesis orí 15, orí 15, ẹ já ka ẹsẹ̀, ó ń tọ́ka sí ẹsẹ̀ kẹfà, ó ń tọ́ka sí ẹsẹ̀ kẹfà, ṣùgbọ́n kò ń ṣẹsẹ̀ kẹfà ní ìtàn yẹn ti bẹ̀rẹ̀. Ẹ já kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojúran wípé, má bẹ̀rù Ábúráhámù, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi sáà ń lọ ní àìlọ́mọ. Èlíésèrì ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wípé, wò ó, èmi ni ìwọ kò fi rú ọmọ fún, sì wò ó, ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé. Ẹ wá wo ẹsẹ̀ kẹrin báyìí, wo nǹkan tí ẹsẹ̀ kẹrin sọ. Ó ní pé sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò sí ẹni tí yóò ti inú ara rẹ jáde, ó ní yóò ṣe àrólé rẹ. Ẹ rí i pé nígbà tó sọ pé ọ̀rọ̀ Olúwa tọ̀ wá, níbi tí ọ̀rọ̀ Olúwa ti tọ̀ wá yẹn, a jẹ́ wípé ó lè ní ìgbàgbọ́ nìyẹn, nítorí pé ọ̀rọ̀ Olúwa ti kọ́kọ́ tọ̀ wá. Kó sí, a ó rí i pé gbogbo nǹkan tí a sọ títí débẹ̀ yẹn nípa Ábúráhámù, kò sí nǹkan tó fi gbàgbọ́ hàn. Ó kàn ń gbàdúrà, ó ń sọ fún Ọlọ́run ni pé ó ń sọ pé báyìí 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 ni, kò mí ò mà tí ì lọ́mọ, ẹrú tó wà nílé mi òní ó mà dàrú lé. Nítorí náà àti ìsọ nípa ìgbàgbọ́ ẹ̀, Ọlọ́run ní kọ́kọ́ ní láti sọ̀rọ̀. Nítorí náà nǹkan tí Ọlọ́run sọ ní arílẹ̀ ẹsẹ̀ kẹrin yẹn tó sọ pé ó ní pé sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ karùn-ún. Ó ní pé ó sì mú jáde wá sí gbangba, ó sì wí pé, ìyẹn ni nígbà tó Ọlọ́run bá sọ̀rọ̀ tán, lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run fẹ́ kí ọ̀rọ̀ tó ń bá sọ kó rinlẹ̀ dáadáa nínú ẹ̀, nítorí pé ó ti kọ́kọ́ sọ fún wípé òun ò fún un lọ́mọ. Ó wá mú wá síta pé ìwọ náà wòkè wòkè. Ẹ wo ẹsẹ̀ karùn-ún. Ó ní kó sì mú jáde wá, ó sì wí pé gbójú wo òkè ọ̀run nísinsìnyí, kí o sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Nítorí náà ní ẹsẹ̀ kẹrin àti ẹsẹ̀ karùn-ún yẹn, kí la rí? A rí wípé ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹfà. Ó ní ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un ní òdodo. Ṣẹ̀rí báyẹn? Ó ní pé ó sì gba Olúwa gbọ́. Ó gba Olúwa gbọ́ lẹ́yìn ìgbà tí ó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí tí ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sí nǹkan tó fẹ́ gbàgbọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á padà sí ìwé Galatia orí kẹta yẹn. Galatia orí kẹta, a wà ní ẹsẹ̀ kẹfà, níbi tó sọ pé ó ní gẹ́gẹ́ bí Abrahamu ti gba Ọlọ́run gbọ́, a sì kà á sí fún un ní òdodo. Ẹ jẹ́ ká ẹsẹ̀ ìkeje. Ó ní nítorí náà kí ẹ̀yin kí ó mọ̀ pé àwọn tí í ṣe ti ìgbàgbọ́, àwọn náà ní í ṣe ọmọ Abrahamu. Ìyẹn ni tó ń sọ wípé tá a bá sọ wípé ọmọ Abrahamu níbẹ̀ yẹn, ọmọ Abrahamu, ọmọ Abrahamu tó ń sọ yẹn kò ní í ṣe pẹ̀lú ìran rẹ̀, ike bóyá àwọn tó yẹ pé wọ́n bí láti inú ìran wọn wá, bóyá àwọn Hébérù, àwọn Ísírẹ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń sí nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ ni wípé ẹni tó ń tẹ̀lé irú ìgbésẹ̀ tí Abrahamu gbé, nǹkan tó ń sọ nìyẹn wípé ó ní pé àwọn tí í ṣe ti ìgbàgbọ́, kò sọ wípé àwọn tí a bí nípa ti ara, nítorí pé nínú orí kẹta yìí yóò sì fi wọn wéra wọn, yóò fi àwọn tí ó wà nípa ti ara, ìyẹn làwọn Ísírẹ́lì, àwọn ìran tí wọ́n ṣẹ̀ wá látọ̀dọ̀ Abrahamu, àwọn ní nípa ti ara. Àwọn tí nípa ti ẹ̀mí, ìyẹn ni pé àwọn tí nípa ti ìgbàgbọ́, ó ní àwọn tó bá jẹ́ wípé wọ́n fi Abrahamu ṣàpẹẹrẹ nínú ìgbésẹ̀ ìgbàgbọ́ táwọn náà ń gbé Láti lè gba ìdáláre látọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni nǹkan tí Ábúráhámù rí gbà? Tabaka ẹsẹ̀ kẹfà yẹn, ó ní pé gẹ́gẹ́ bí Ábúráhámù ti gba Ọlọ́run gbọ́, a sì kà á sí fún un ní òdodo. Ṣé mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá, nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, mo sọ fún wa wípé òdodo, òdodo, òdodo nǹkan kan náà ni pẹ̀lú ìdáláre. Ìdáláre, nítorí pé ọ̀rọ̀ kan náà ni wọ́n ṣe àyàn ògbufọ̀ ẹ̀sìn méjèèjì. Nínú èdè Gíríìkì, wọ́n á pè ní diakosune. Ìyẹn ni pé nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní righteousness. Ó ń sọ fún wa wípé dàbí justification. Nítorí náà ọ̀rọ̀ kan náà ni. Ó ń sọ fún wa wípé nípa ìgbàgbọ́, nípa wípé Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ṣèlérí fún Ábúráhámù, Ábúráhámù gbàgbọ́ nínú ìlérí Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ó ní wípé a dá a láre, ó gba ìdáláre. Ọlọ́run dá a láre nípa ìgbàgbọ́ láì wo sí ọwọ́ rẹ̀. Kò ń ṣe wípé ṣé pé tá a bá ń sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé ṣe àwọn olóore ọ̀fẹ́, àwọn olóore ọ̀fẹ́, ibi ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Rárá, nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ká mọ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ṣé rí tí wọ́n bá tọ́ka sí gbogbo àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú Ábúráhámù nínú májẹ̀mú láéláé, ẹ lè rí ibì kankan nínú májẹ̀mú tuntun jàre. Tí wọ́n bá tọ́ka sí májẹ̀mú láéláé, gba àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú Ábúráhámù, ẹ lè rí ibì kankan bẹ̀ tó jẹ́ wípé wọ́n ó tọ́ka sí àwọn àléébù Ábúráhámù. Ìdí ẹ̀ òun ni wípé nǹkan tí wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ òun ni nǹkan tí wọ́n fẹ́ tẹnumọ́ jù, òun ni bí Ábúráhámù ṣe gbàgbọ́. Wọ́n sì fẹ́ ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀, nítorí pé ẹ̀kọ́ yẹn ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé kò ń ṣe nípa iṣẹ́ ti ara sẹ́yìn pé Ábúráhámù náà ò pé, kò ń ṣe pé òun náà pé. Àrí bí nígbà tó lọ sí Íjíbítì, àrírọ́ tó pa ń bẹ̀ àti ọ̀dọ̀ Abimeleki náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àrí àwọn nǹkan yẹn. Nítorí náà kò ń ṣe pé òun náà pé. Mósè tó yẹ pé Mósè, nígbà tí Mósè kọ̀ tán ẹ̀, ó fẹ́ ká mọ̀ wípé Ábúráhámù pé gan ní gbogbo ọ̀nà, gbogbo àwọn àṣìṣe yẹn kò ní fi síbẹ̀, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ kọ̀ síbẹ̀ ní ká lè mọ̀ wípé Ábúráhámù náà ń ṣe ẹni tó pé náà lọ títí. Ṣùgbọ́n nǹkan tá à ń gbìyànjú láti sọ ni wípé nǹkan tó ṣe pàtàkì jù tí àwọn àpọ́stélì tí wọ́n tẹnu mọ́, òun náà la máa ń tẹnu mọ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, nítorí pé à ń tẹ̀lé ẹ̀kọ́ àwọn àpọ́stélì ni. Kí ni nǹkan tí wọ́n tẹnu mọ́? Òun ni bí Ọlọ́run bó ṣe dá Ábúráhámù láre nípa ìgbàgbọ́, bó ṣe gba ìdáláre nípa ìgbàgbọ́. Àwa ń sọ wípé àwọn wo ló jẹ́ ọmọ Ábúráhámù yẹn ni pé àwọn wo ló ń tẹ̀lé ìgbésẹ̀ Ábúráhámù. Ẹ já wo, ẹ já fọwọ́ síbẹ̀ yẹn, ẹ já lọ sínú ìwé Róòmù, ìwé Róòmù orí kẹrin, ìwé Róòmù orí kẹrin. Ẹ já wo ẹsẹ̀ 12. Ó ní pé ó ń sọ nípa Ábúráhámù náà ní ẹsẹ̀ 12 yẹn ń sọ nípa Ábúráhámù. Ó ní pé àti bàbá ìkọlà fún àwọn tí kò sí nínú kìkì akọlà nìkan, ṣùgbọ́n tí ń rìn pẹ̀lú nípasẹ̀ ìgbàgbọ́ Ábúráhámù bàbá wa tí ó ní nígbà àìkọlà. A ó rí i pé mẹ́rin ó pe Ábúráhámù ní bàbá wa. Pé ó pe Ábúráhámù ní bàbá wa kò túmọ̀ sí wípé Ọlọ́run jẹ́ bàbá wa, Ábúráhámù náà jẹ́ bàbá wa rárá. Nǹkan tó ń sọ òun ni wípé Ábúráhámù jẹ́ bí àpẹẹrẹ, ó jẹ́ bí àwòkọ́ṣe nínú béèyàn ṣe ń gba Ọlọ́run gbọ́. Béèyàn ṣe ń gba Ọlọ́run gbọ́. Tá a bá sọ pé gba Ọlọ́run gbọ́, à ń sọ nípa gba Ọlọ́run gbọ́ fún ìdáláre, fún ìdáláre, nítorí pé oríṣiríṣi ìgbàgbọ́ ló wà téèyàn lè ní nínú Ọlọ́run. Èèyàn lè ní gba Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí olùwòsàn, èèyàn lè gba Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí olùpèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní í ṣe pẹ̀lú nǹkan téèyàn bá gbàgbọ́ tí Ọlọ́run sọ. Ṣùgbọ́n nínú àlàyé tá à ń ṣe yìí, à ń sọ nípa ìgbàgbọ́ sí ìgbàlà tàbí sí ìdáláre tó ń fún ènìyàn ní ìdáláre níwájú Ọlọ́run. Ìyẹn ni wípé táwa pé èèyàn ní ìdáláre, ẹni tó ní ìdáláre, ẹni tó jẹ́ wípé a ò ka ẹ̀sùn ẹ̀ṣẹ̀ sí lọ́rùn mọ́, nǹkan ẹni tó ní ìdáláre nìyẹn. Nítorí pé téèyàn bá lọ sílé ẹjọ́ náà, téèyàn bá pé a dá ọ láre, ìyẹn ni pé kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n á fi kàn yẹn mọ́. Nítorí náà, báwo ni ènìyàn ò ṣe ní jẹ̀bi ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tá a fi kàn? Òun ni nípa ìgbàgbọ́ gẹ́gẹ́ bí Ábúráhámù bó ṣe gba Ọlọ́run gbọ́.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.